Ẹ jẹ́ á máa kíra wa kú ojúmọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀, ojúmọ́ ìgbéga, ojúmọ́ àlàáfíà tó máa délé gbogbo wa. Ayọ̀ àti ìdùnnú ni kò fi lè wa ṣe bùgbé, wàhálà àti ìdààmú ò ní dé sẹ́ẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa. Mo kí mo kì í, mo lò ń lọ́gọ̀ ẹnu gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńláyé, níbikíbi tí ẹ ti láǹfààní láti máa wò mí, láti máa gbóhùn mi. Bí ọba nídìí ẹ̀sẹ̀ kì í dédé sẹ́. Obìnrin tó fìdòwú ṣàkọ́bí, dandan ni kó ṣàlàyé ibi tó bíbejì sí. Ìlú Ìkirè ni mo wà yìí. Ó yẹ kẹ́ mọ̀ wípé bí ọba nídìí obìnrin kì í jẹ́ kúmólú, ẹ̀kún ní bákun wá lọ́dọ̀ èèyàn wa, ọ̀rẹ́ wa, ọmọ ìyá wa tó ní ìlera tẹ́lẹ̀ ṣùgbọ́n tí àìsàn dágúnlẹ̀ lójijì. Àìsàn tó dágúnlẹ̀ òun náà ni wọ́n ń pè ní colon cancer. Colon cancer lélẹ̀ tó jẹ́ pé gbogbo nǹkan ìní ẹ̀ náà ló ti bá àìsàn yìí lọ. Àìsàn yìí kò sàn. Ibi tá a ti wá nílò ìrànlọ́wọ́, ojúrere àtàánú ẹ̀yin èèyàn gidi, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, gbogbo ẹ̀yin èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin ẹkẹ́ tí mú lérò, gbogbo ẹ̀yin èjìká tí gbẹ́wò níyì, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀. Kò sí nǹkan tá a lè ṣe fún arákùnrin yìí ju wípé ẹni tere èjì tere tọ́jà fi kún, káfi tọrọ mọ́ kọ́bọ̀ tó wó fi dodindi. Òun náà ló gbé mi Àkàndá wá sójú wòran yín. Kí ni tá a fẹ́? Òun ni pé owó tá a nílò fún surgery, ó máa jẹ́ ₦12 million. Mo gbọ́n wọn ìgbẹ́nu ọlọ́kùnrin mọ́gàn ẹni tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀, ẹ rí live and direct pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ́yìn náà bá rí condition arákùnrin yìí, ẹ máa mọ̀ wípé ó tọ́, ó yẹ ká dìde ìrànlọ́wọ́. Kò sí iye tó kéré jù, kò sí iye tó pọ̀ jù. Ọkàn mi balẹ̀ torí pé mo ní ẹ̀yin. Ìgbà tí wọ́n sọ fún mi pé wọ́n fẹ́ kí n ràn wọ́n lọ́wọ́, mo ní apákùn mi wá àmà ìtí ń ràn yàn lọ́wọ́, èmi gangan lágbára láti ran ara mi lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí mo rántí pé mo ní Ọlọ́run, mo rántí pé mo lẹ́yìn èèyàn, mo rántí pé mo ní gbogbo ọmọ Yorùbá, mo rántí pé mo lẹ́yìn ẹlẹ́yinjú àánú, ọkàn mi wá balẹ̀ wípé pẹ̀lú ògo Ọlọ́run, Habib Mutiu yóò padà bọ́ sípò, yóò padà bọ̀ sípò, yóò padà ní àlàáfíà, yóò padà fi ẹsẹ̀ rẹ̀ rìn bí gbogbo wa ṣe ń rìn, yóò lè jẹun bá a ṣe ń jẹun, yóò lè ṣe gbogbo nǹkan bá a ṣe ń ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá, ẹnu oníkàn báyìí láti gbọ́ pọ̀n. Habib Mutiu, dìde sókè díẹ̀. Habib Mutiu ni ẹ̀ ń wò yìí. Ó ti tó ọmọ ọdún mélòó?
35 years.
35 years, ọmọ ọdún 35, ọmọ ọdún 35 ni Habib Mutiu báyìí. Ọmọ bíbí ìlú Ìkirè ni, ìlú torí ìlú Ìkirè náà la wà yìí. Àárọ̀ yìí ni mo dé àyín. Ok, iléèwé wo ló lọ?
Federal Polytechnic Ọ̀fà.
Federal Polytechnic Ọ̀fà. Ọdún wo ló ṣe tán bẹ̀?
2009.
Ẹ̀kọ́ wo ló kọ́?
Computer science.
Computer science. Now, ìgbà wo ni àìsàn yìí ti bẹ̀rẹ̀?
2020.
2020. Ẹ má bínú o, tẹ́ ẹ bá láǹfààní àti gbọ́ Habib Mutiu dáadáa, kò ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ ju bó ṣe ń sọ̀rọ̀ yẹn lọ, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé ẹ̀yin èèyàn bá mi fi yè gbé e. Ìrànlọ́wọ́ kan tí ẹ tún lè ṣe fún mi, òun náà ni pé láti bá mi share program yìí, torí tèmi kọ́. Bí n bá ṣẹ̀yìn, ẹ má wo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀. Bí n bá dá sí, ẹ má wo tèmi. Bí wà mi ò bá dá, ẹ má wo tèmi. Ohun tí mo fẹ́ kẹ́ wò ni àánú arákùnrin yìí, ó ní mo fẹ́ kó ṣe yín. Eléyìí túmọ̀ sí wípé ibikíbi tẹ́ bá ti ń wò ó jákèjádò àgbáńlá yìí, ẹ bá ń gbìyànjú láti share program yìí kó lè délé, kó lè dóko. Bí wọ́n ò tiẹ̀ wá lówó lọ́wọ́ láti ràn wá lọ́wọ́, ibi tó bá pín sí, ó ṣeé ṣe kárí àánú àti ojú rere ń bẹ. Habib Mutiu ní surgery, èèlò ni wọ́n ní a nílò fún?
12 million.
₦12 million. Gẹ́gẹ́ bí nǹkan tí ó wà lọ́wọ́ mi yìí, nínú ₦12 million, a rí ₦1,774,563. Owó tá a wá nílò òun jẹ́ ₦10,225,437. Lélẹ́yìí tí mo nígbàgbọ́ ń pé kò sí nǹkan tó ju agbára Ọlọ́run alààyè lọ, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe àfẹ́lẹ́ tí Ọlọ́run ò bá fẹ́ ṣe. Lélẹ́yìí tó túmọ̀ sí wípé ení tere, èjì tere, tọ́rọ́ kọ́bọ̀, owó tá a wí yọjọ. Bẹ́ẹ̀ bá ní àfọkànsí, tí mo bá ní àfọkànsí, tá a bá ní àfọkànṣe, tí mo bá ní àfọkànṣe, And again, tí Ọlọ́run bá fi àánú Habib Mutiu sí wa lójú, kò sí iye tó pọ̀ jù, kò sí iye tó kéré jù. Ìdí ni wípé àlàáfíà ara tí gbogbo wa jọ ní lónìí, ẹ má jẹ́ kí n tàn yín o, wípé kò sí ẹni tó kọjá àdánwò. Àdánwò lédè àdántàn ni ká máa mà rí o. Kò sẹ́ni tó kọjá àdánwò. Ẹni tí ogun wá káàkiri ńlẹ̀ tó lógo lójú ìwòye tèmi. Ìdí ni wípé ibi tí ò bá ti sógo ni kò sógun, ibi tógo bá ti wà, dandan ni kógun ó wà ńbẹ̀. Habib Mutiu, ó ti tó ọdún mélòó tí kinní ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ mọ́ ẹ sọ?
Ọdún 2.
Ọdún 2. Àwọn ìgbésẹ̀ wo lẹ ti gbé fún ìtọ́jú, fún ìwòsàn?
A gbé ìgbésẹ̀, a lọ sí OAU Teaching Hospital. So a ṣe surgery ń bẹ̀. So kíní yóò kúrò lára. Títí wọ́n ní màá gba chemotherapy. So wọ́n fún mi bí ẹ̀mẹ́ta kó tó di pé kò ságbára. Ìlànà fi wálé.
Wow. Habib Mutiu tẹ́ ń wò yìí, gbogbo nǹkan ní ẹ̀ ló ti tà lórí àìsàn yìí. Inú yàrá tá a wà yìí kìí ṣe yàrá tiẹ̀ o, inú yàrá màmá tó bí Habib Mutiu ni. Kẹ́ ẹ lè mọ bó ṣe dẹrùn tó, kí n mọ́ sọ̀dà kejì lélẹ̀, tó túmọ̀ sí wípé àánú Ọlọ́run alààyè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ojú rere àtàánú ẹ̀ yóò mọ̀ bá wa káàkiri. Ohun tá a bá ní nípa ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Habib Mutiu òun ni ẹnì kejì wa lónìí. Ẹ jẹ́ ká jùmọ̀ gbárùkù tí kó lè bá rí ìtọ́jú àti ìwòsàn tó péye gbà. Àánú tí ṣé ohun tí wọ́n sọ fún wa ní àrídájú òun náà ni wípé tí wọ́n bá ti ṣe sọ́jìrì yìí fún un, dandan ni wípé kí ó rí ìtọ́jú. Gbogbo ẹ̀yin olóṣèlú jàǹkànjàǹkàn, bóyá láti ìlú Ìkirè, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olówó nílùú Ìkirè, gbogbo yín là ń pè. Ìlú Ìkirè nìkan kọ́ o, jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun, jákèjádò ilẹ̀ Yorùbá, jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, jákèjádò àgbáńlá ayé. Ìdí ni wípé kò sẹ́ni tí ọmọ ibi tó rí ti wá àjùmọ̀bí ọ̀kan tàánú. Ẹni Ọlọ́run bá rán sí ni níṣe ni lóore. Ẹbí ẹni lè lówó lọ́wọ́, àbúrò ẹni a máa ló lẹ́sìn lẹ́ẹ̀kan, ẹ̀gbọ́n ẹni lè lówó lọ́wọ́, tọ́lọ́run bá rán sí ni kò ní ṣèyàn lóore. Owó tá à ń sọ nípa rẹ̀, 12 million ní, 10 million plus ní, kò ju agbára èèyàn kan ṣoṣo lọ níbòmíì tán bá fẹ́ fi ṣàánú, because kò ju owó fàájì àwọn èèyàn kan lọ níjókòó ẹ̀ kan tàbí lọ́sẹ̀ kan tàbí lóṣù kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ kí pàṣọ mi ó sọ̀rọ̀ jù. N tí a fẹ́ òun náà ni ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ẹ̀yin èèyàn. Tẹ́ bá wò sàlẹ̀ prógrámù yìí, mo ti fi account number Habib Mutiu, mo ti fi bẹ̀. Àkọ́kọ́, báǹkì tó ń lò náà ni Access Bank. Orúkọ tó wà ń bẹ̀, Habib Mutiu. Ẹ lè mú báírò kẹ́kọ̀ọ́ lẹ̀. Account number náà nìyí: 1425384135, 1425384135. Ẹ tún wá wò ó, ẹ láǹfààní àtòrí ọ̀fẹ́ láti pe Habib Mutiu fúnra lára ẹ̀ láti gbọ́ gbólóhùn kan tàbí méjì lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe video call pẹ̀lú ẹ̀, nọ́mbà yẹn náà ní kẹ́ ẹ lò. Àǹfààní wà láti confam dáadáa tàbí láti béèrè lọ́wọ́ ẹ̀ síwájú sí i. Nọ́mbà tẹ́ máa láǹfààní àti pé Habib Mutiu sí, òun náà ní +234 703 907 9260, +234 703 907 9260. Habib Mutiu, jákèjádò àgbáńlá ayé wọn ti ń wò wá. Kí ni nǹkan tó fẹ́ bá gbogbo ọmọ Yorùbá tí ń gbọ́ wá, tí ń wò wá, àti gbogbo ọmọ Nàìjíríà tí ń wò wá jákèjádò àgbáńlá ayé, kí ni gbólóhùn tó fẹ́ bá wọn sọ?
Àwọn sọ wípé kọ́njọ́ kan ràn mí lọ́wọ́, kó ṣàánú mi, kó má jẹ́ kí n kú, kó gbé mi dìde pẹ̀lú ìrànlọ́wọ́ wọn àtàdúrà wọn náà ni mo fẹ́.
Well, ìyàwó Habib Mutiu wà ń bí, mi ò nílò láti fi wọ́n hàn. Mọ́mì náà wà ń bí, mi ò nílò láti fi wọ́n hàn. Habib Mutiu tá a fẹ́ ìrànlọ́wọ́ fún òun náà ni. Mo sì nígbàgbọ́ Nínú ènìyàn pé ẹ ó dìde ìrànlọ́wọ́ fún wa. God bless you. Àánú Ọlọ́run aláyọ̀ nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. A ní fi rú ẹ̀gbá o, ẹ̀ ní fi pósí gbòòrè yín, àwa náà ò ní fi màtín ìgbà tiwa. Wàhálà ìdààmú, ó kéré ó tóbi, kò ní yànà ẹ̀dẹ́ wa. Àgbédìgbàdìgbà káàkiri, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o. Àrùkiri bí iyán àtòkò, ọ̀rọ̀ wa ò ní dàrúkiri bí iyán àtòkò. Ẹni tó bá dé hospital ni ó mọ̀ pé nǹkan kan. Ìwọ tó bá sọ pé òmòrè Ọlọ́run, tó bá délé ìwòsàn, ó yìn lọ́run, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú kòsíkòsí òun náà ni a ti ń ṣe nǹkan láyé. Habib Mutiu, ọ̀rọ̀ ẹkún kọ́ lọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ àdúrà ni. Onígbàgbọ́ nínú Ọlọ́run. Kò sí ẹ̀dá kan tó lè fún ẹ̀dá níwòsàn, kò sí ẹ̀dá kan tó lè ran ẹ̀dá lọ́wọ́. Ọlọ́run alààyè nìkan ló lè ran èèyàn lọ́wọ́. Èmi nígbàgbọ́ wípé Ọlọ́run tó dá wa, tó mọ̀ wá, tó mọ̀ wá, yóò fọwọ́ tọ́ gbogbo wa lọ́kàn láti gbé ìgbésẹ̀ akin, láti dìde ìrànlọ́wọ́ nílà oòrùn, níwọ̀ oòrùn, ní gúúsù ni, láríwá ni, lágbára Ọlọ́run. Ẹ já mọ́ retí èsì àwọn èèyàn wa. Ẹkún kọ́ lọ̀rẹ́, my brother. Níjú ẹnu, níjú ẹnu. You don't need it, you don't need it. Ìwọ kọ́ lọ lágbára tó fi wà láyé, tó fi wà láyé dì sìn. Fi Ọlọ́run lẹ̀ pẹ̀lú ẹ̀. Well, Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò náà ló kọ tèmi, Àjàó Àró Àwíkòǹkò, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Tẹ́nítẹ́ní èkísà lọ́la tán, ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ ìyá ẹ̀. Ọmọ ìyá wa ní Habib Mutiu. Ẹ̀já dìde ìrànlọ́wọ́ sí i. Ọlọ́run àánú yóò san fún wa lọ́pọ̀lọpọ̀. Ó ní ẹ fi èyí dán mi wò, bí èmi kì yóò sì fèrèsé ọ̀run sílẹ̀ fún yín. Ìbùkún àgbàyanu níbi tá a fọkàn sí, níbi tá a fọkàn sí, níbi tá a lérò, níbi tá a lérò. Ọlọ́run ìbùkún yóò bùkún iṣẹ́ wa, yóò dé iṣẹ́ wa ládé. Tọ́rọ́ ni kọ́bọ̀ ni la fún Habib Mutiu, Ọlọ́run ó dá padà fún wa nílọ́pọ̀ àìmọye. Àánú Ọlọ́run àlàyé onífẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. My brother, ọ̀rọ̀ ẹkún kọ́ lọ̀rọ̀ ẹ. Jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run bó ti ṣe é ṣe. God bless you all. Títí gbà míì tátún láǹfààní àti tún pàdé, my dear brother Habib Mutiu, òun náà lélẹ́yìí ń bọ̀. Ẹ jẹ́ kí n ló sí o. Ẹ ti rí Habib Mutiu nìyẹn. Ọkùnrin géńdé ọkùnrin ni o. Tẹ́ bá rí picture ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa mọ̀ wípé nǹkan ṣẹlẹ̀. Géńdékùnrin lẹ́ ń wò yìí, géńdékùnrin lẹ́ ń wò yìí, géńdé ọkùnrin lẹ́ ń wò yìí. So Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ríró ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ fi ró ẹ̀ gbá. Ní tí mò ń gbìyànjú àti sọ ni wípé torí tèmi kọ́, ẹ bá wa gbìyànjú láti share program yìí fún tẹrú tọmọ, kó délé, kó dóko, kó dọ́nà kúkú, kó dẹ́sẹ̀ kúkú, kó dọ́nà jíjìn. Àánú Ọlọ́run alààyè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. God bless you all. Habib Mutiu, Àkàndá ọ̀rọ̀ Awikonko rí ọ̀nà. God bless you. Ọlọ́run ó dìde ìrànlọ́wọ́. Ẹ̀já nígbàgbọ́ nínú Ọlọ́run. Bye bye. Yeah, ẹ má bínú pé mo tún padà wá. Mo padà wá nítorí àwọn tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìkirè, tí wọ́n jẹ́ olóṣèlú. Bóyá ẹ wà nípò àṣẹ báyìí tàbí ẹ ń aspire fún ipò kan láti ìlú Ìkirè, bẹ̀rẹ̀ látòrí councillor, dórí chairman, dórí ẹni tó wà nílé ìgbìmọ̀ asòfin àbí House of Assembly ìpínlẹ̀ Ọ̀ṣun àti jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ìkàn nínú olóṣèlú nílùú Ìkirè, ẹ̀gbọ́n wa Lérè, Lérè kínní, Lérè Oyèwùmí, ibi náà láti bí Peter Power náà, Peter Power, àti ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèkàn nínú olóṣèlú títí tó fi dórí Bọ́lá Oyèbánjí, títí tó fi dórí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. A nílò ẹyinjú àánú yín. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọ wa ní Habib Mutiu, kò gbọ́dọ̀ bá ìsàn yìí lọ. A ní àkókò tá a nílò ìrànlọ́wọ́ yín nìyí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ tí ì dépò òṣèlú, tẹ́ ẹ̀ tí ì dé ipò kankan mú, ṣùgbọ́n tó jẹ́ pé olóṣèlú ní ẹni lọ́kàn láti dépò kan, kò dìgbà tẹ́ bá kó rice wá fún wa. Rice tẹ́ lè fún wa tá a lè jẹ, tó lè mọ́ wa nú, òun náà lélẹ̀ tínú wa lè dùn sí, àǹkàrá tẹ́ lè dábọ̀ wá lọ́rùn, tínú wa lè dùn, tá a lè ṣàdúrà fún yín, tá a lè fi tọkàntọkàn dìde láti tẹ̀lé nígbàkúùgbà, òun náà lélẹ̀. Habib Mutiu, a nílò ₦10 million plus. ₦12 million ni wọ́n nílò fún surgery wọn, ṣùgbọ́n a ti rí ₦1,774,000 plus. So a ní di 10,220 something thousand naira plus láti tọ́jú Habib Mutiu kó fi ṣe surgery. Àìsàn tí ń yọ lẹ́nu, Òun náà ni wọ́n pè ní colon cancer. Colon cancer, ibi tẹ́ bá ti gbọ́ cancer, ẹ ti mọ̀ pé jẹjẹrẹ òun náà ni wọ́n ń pè bẹ́ẹ̀. Géńdékùnrin ni. Tẹ́ ẹ bá rí àwọn pictures ẹ̀, ẹ máa mọ̀ pé is a very very handsome guy, very very handsome guy indeed, and well educated. Ó ti lọ sí Ọ̀fà Poly, ó ti jáde kí àìsàn yóò tó dagunlẹ̀. Ìyàwó ń bẹ ńlẹ̀, ọmọ ń bẹ ńlẹ̀, ìyá wà ńlẹ̀, gbogbo nǹkan ní ni wọ́n ti ta. Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, inú yàrá tá a wà yìí, Habib Mutiu ò nílé lórí mọ́. Inú yàrá mọ̀mẹ́ òun náà ló ń sùn yìí. Kì í ṣàdúrà òbí kankan wípé kí ọmọ dàgbà tó báyìí, ọmọ ọdún 35, kó jẹ́ pé òbí ni yóò tún máa gbọ́ àjẹ́ àmúlé lórí. Àkọ́kọ́ nìyẹn. Kó tún jẹ́ pé òbí ni yóò máa wá rù kiri bí yàn tó kò. Mo gbàdúrà pé Ọlọ́run ní jẹ́ kẹ́ rírú ẹ̀. Gbogbo ẹ̀yin olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá, òun náà ni à ń pè lápò.